Hello everyone, welcome to Toyeen Talks. Wow. Ah, how are you doing anyway? Jẹ́ kí n kọ́kọ́ kí yín náà, ẹ̀yin èèyàn, ẹ̀yin èèyàn gidi, èèyàn pàtàkì. Thank you all for watching. Ẹ ṣé gan ni, thank you for following us. And if you're new here, we say you welcome. Thank you for joining us.
Bàbá is the only one man standing pẹ̀lú orí ọ̀fẹ́ Ọlọ́run nínú ẹbí wọn. Àwọn step kan wà tí Yomi máa gbé tí bàbá ò ní fara mọ́, tí wọ́n á sọ pé ẹ sọ díẹ̀, ẹ dọ̀ mẹ́nu dúró, ẹ má sọ jù. Èmi ò ń ṣe ẹni tẹ́nìkan máa káàbò ẹ lè, kò sẹ́nikẹ́ni tó lè kọ́ọ̀bù mi. Òpin ẹ̀, wọ́n á ní kí n step down, kí n má wà mọ́ ni. Now, Baba is a very good man. He's a unique man. Bàbá tó jà fún ọmọ tó wò wípé ó lọ gba lápò nítorí Mohbad. Bá ń béèrè lọ́wọ́ bàbá, bàbá should be able to tell Yomi ta ló fún this lady ní information wípé àbúrò ẹ̀ ti kú. Point one. Point number two, àwọn nǹkan tó kó síbẹ̀ ní kí ni? Come out and tell us. Tí Yomi bá fẹ́ ṣe ajàfẹ́tọ̀ọ́ ọmọ ènìyàn máa béèrè yẹn, even lọ́ọ̀yà máa béèrè. Kí wọ́n ló dé tẹ́ fi ń fọwọ́ bò òdodo mọ́lẹ̀ nítorí Ọlọ́run? Gbogbo àìsàn òdodo, ẹ̀ṣẹ̀ ní Bíbélì pé. Why? I don't support that. Kò dẹ̀ sẹ́ni tó wá lórí platform tó ń bú bàbá. No. Ìdí tí kò fi lè ṣeé ṣe, tẹ́ ẹ bá sọ pé ẹ máa unite two parallel line, tẹ́ fẹ́ fi ẹ kó di one, irọ́ lẹ pa o. Bàbá will do his own, á jà fitafita, à ń lọ bá justice ni. Yomi will do his own, á jà fitafita, à ń lọ bá justice. Now, tó bá wá ṣeé ṣe o, Brala tí o Brala tí lè gbé ẹsẹ̀ lórí line méjì, line lórí bàbá in one side, line lórí Yomi in one side, in peaceful, and ìjà yẹn máa tẹ̀síwájú lọ. Tó bá dẹ̀ ṣeé ṣe, àwọn kan sọ pé rárá o, ah, ah, bàbá la máa dúró lé ní ẹ̀yìn, kò sí ìjà ń bẹ́ẹ̀, á dẹ̀ máa jà lọ síwájú. Àwọn kan sọ pé rárá, Yomi ní sẹ́, Yomi ní sẹ́, kò sí wàhálà, á máa jà lọ síwájú ní sẹ́. So tẹ́ bá fẹ́ minus Yomi kúrò nínú kinní, tẹ́ bá fẹ́ kí gbogbo ẹ̀ kó máa lọ peacefully, pé kí gbogbo ẹ̀ silent. Mo travel lọ Nàìjíríà, these guys, tẹ́ bá rí bó ṣe cold, nothing like Mohbad. Àwọn olóńtì ta ló ń pariwo ń bẹ̀? Ta ni orí ibi tẹ́ ti gbọ́ ni? Kò sẹ́ni tó sọ̀rọ̀. Mo ṣe research gbogbo everywhere, kò sẹ́ni tó ń pariwo Mohbad. Who is he? He's gone, he's gone. Kò sẹ́ni tó mọ̀ mọ́. Mo wá wò ó pé, ah, tí a bá tẹ bá rẹ́ni tó bá wá dìde tó jà fún ọmọdé ìfitafita, tó dẹ̀ wà nínú Nàìjíríà, tó jà fitafita, tó dẹ̀ lọ sínú ilé Mohbad, tó lọ take picture, tí wọ́n tó text ẹ̀ pé bí wọ́n ṣe ti bọ̀dá mi ṣubú, my brother, kò sọ pé your brother, kò sọ pé his brother. Ẹ tó bá sọ nínú court, ẹ wo ọ̀rọ̀ yẹn, ó implicate gidi gan. Tó bá lọ sọ́nu court pé my brother, who is your brother? Who is the person? Ta ló text message yẹn? Message yẹn ó implicate a lot. Àwa wá ń sọ wípé ẹ à ń parí ìjà. Ìjà wo ni? Kò sẹ́nikẹ́ni tó ń bára wọn jà. Kò lè possible kí Yomi kó bá bàbá ṣe. Ó dẹ̀ lè possible again in one side if wọ́n lè bá lè fi ọkàn kan ṣoṣo tán bá jọ ṣe papọ̀ mọ́ra wọn. Òótọ́ ni. Ẹ má máa jẹ́ ká máa parabulate, ká máa rìn lẹ́lẹ́gbẹ̀gbẹ́ ẹlẹ́gbẹ̀gbẹ́. Mi ìfẹ́ kọ́ bú mi, mi ìfẹ́ kọ́ sọ bí Brala tí ṣe ń tó dáa jù bẹ́ẹ̀ lọ, ayé máa bú. Kí ọ̀rọ̀ Yomi tó dé, làwọn èèyàn ti ń sọ̀rọ̀ nípa Brala tí. It doesn't matter. Brala tí dẹ̀ jákè nǹkan betí wọ́n ṣe fáwọn fáwọn ò gbọ́. The man is still continue lórí ọ̀nà òtítọ́. Ẹ wo ti Òjó Ganiyu. Mi ì wọlé sórí platform, but mo wà nísàlẹ̀ comment section. I know everything going on. Bó ṣe ń sọ̀rọ̀ nípa lady yẹn, àgbà kìíní kan, agades kìíní kan kankan, gbogbo ẹ̀ láti mọ̀ láyé àtijọ́ nípa lọ through look tó lọ para wọn sórí kìíní bẹ̀ yẹn. Mo dẹ̀ rántí pé lọ́jọ́ kìíní àná, ẹ sọ àti onílé gbogbo brother àti yarí. Mo ní no, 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 kọ́ máa gbàgbẹ́ lọ àwà sí bíbà láti dáwọ́ pé kọ́ máa lọ by road, go back to Nigeria and they establish there. Ṣé wọn wá sọ̀rọ̀ bàrà láti débi? So ẹ gbàgbé nípa ẹ̀. Bàrà tó ń bẹ ẹni tí bàrà bàtí bá sọ wípé, ah, ojú àwọn ò ní rí kankan nínú J4M àbí lórí social media, irọ́ ni bàrà láti pa. Ojú wọn á rí, ó ti rí tó before this time around, ojú wọn ti rí. Ọlọ́run ló dẹ̀ ń kó wọn yọ. Coming back to ọ̀rọ̀ Yomi àti bàbá, Yomi is a respectful person and mo dẹ̀ fẹ́ kó maintain that dignity, kó fún bàbá ní respect yẹ, no problem. Yomi should not talk anything about baba anymore. Maybe tí àwọn ilé máa fi máa pull leg Yomi. Yomi should respect himself. Anything tó bá máa present, mú bàbá kúrò bẹ́ẹ̀. Ṣe ti rí selective justice báyìí? Ṣe ti rí báyẹn? Ibi tí selective justice wá nìyẹn. Wọ́n sọ̀rọ̀ débẹ̀ o. Even tí bàbá bá tiẹ̀ sùn sága, ìwọ mọ̀ débẹ̀, mọ̀ débẹ̀ rárá. Gbogbo ẹ̀ pass mark bàbá, 100 pass mark ni. Although bàbá is a very good man.
Ṣùgbọ́n nǹkan tí mo dẹ̀ fẹ́ kí bàbá náà mọ̀, in another hand, gbogbo àwọn tí in group tí wọ́n kóra wọn jọ, tó ń ṣera wọn gẹ́gẹ́ bí hibiscus flower níwájú bàbá wípé àwọn dáa, kì í ṣe gbogbo nǹkan tó dẹwà ló dáa. But mo fẹ́ kí bàbá, tí ìjà bá ti wá, kí bàbá máa bá wọn parí ẹ̀. Irú this kind of ìjà, kó parí ẹ̀, kó parí ẹ̀, kó jẹ́jẹ́ bàbá, and then he step back, step back, because you have people in the war front fighting for you, fighting for your son, your lost son. Kì í ṣe wípé family mi kọ́ ni Mohbad tó kú, mi ì mọ̀ rí. Bàrà àti ẹ jẹ́ kí wá jẹ́ ayé sí gbogbo èèyàn tó ń gbọ́ mi, gbogbo àgbáyé àtàwọn tó ń screen record nísìn. Ọlọ́run ti wọ́ọ̀nù mi pé kí n má dá sọ́rọ̀ ìmọ̀. Mi ì mọ reason tó fi jẹ́ pé mo ti rí kùkùn ti rányàn sí mi. Ọlọ́run ti wọ́ọ̀nù mi pé ní tó bá ṣẹlẹ̀, Olóhùn ní dá sí. Ó ti wọ́ọ̀nù mi abẹ́fí pé mò ń ṣe ọ̀rọ̀ kékeré ni mo sọ ni. I am not joking. Mo gbé ọ̀rọ̀ yìí kárí. Mo ti fail exam méjì, promotion exam two, nítorí ọ̀rọ̀ Mohbad. Ìwé ò sí lórí mi, ọpọlọ mi ó kọ zero ní gbogbo ẹ lọ. N tí mo ti plan for so long, I failed it. Àwọn ìyá Èkìtì in QH Radio, ó ti lose iṣẹ́ ẹ̀. Kí là ń sọ̀rọ̀ lórí ẹ̀? Ṣé àwa la bí Mohbad ni? Brala tí this man lose a lot. Màá wo gbà mí, wọn á fọwọ́ sẹ́rán. The man is not happy. Mo máa ń wò, mo máa ń read wọn. I read people a lot. Ṣé ti onílé ni ká sọ ni, tàbí expander ni ká sọ? Ṣé Sister Debbie ni ká sọ̀rọ̀ nípa ẹ̀ ni, àbí ti gbogbo àwọn tó wà ní comment section, 2,255,000 data tí wọ́n rà, ṣé òun ní ká sọ̀rọ̀ nípa ẹ̀ ni? Even àwọn tó wà nínú temi platform gọ́gọ́ fúnra wọn sọ́ọ́ relate mọ́ Mohbad ni. Ẹ jẹ́ ká, let's call a spade a spade. Olúkálukú jáde láti fi ìfẹ́ hàn. Ó ní gbogbo ẹbí òun ló máa jáde. The guy said it. Ẹbí òun ló máa jáde láti jà, òun ló jẹ́ ká jáde. Bàbá Mohbad kò ránṣẹ́ pè wá. So coming back to Mohbad, Yomi and baba, two parallel line kò lè di only one parallel line, kò lè jọ. Ẹ jẹ́ ká sòótọ́, torí ibi tí ìgbésẹ̀ tí Yomi, the man is going, ó ń lọ express. Mi ì mọ bóyá flight, bóyá mi ì mọ flight tó ń lò, mi ì dẹ̀ mọ flight tí bàbá ń lò, but flight tí òun lò, ó flight yẹn ti yára jù, ayára bí àṣá ni bàbá nílò. Ẹ sọ díẹ̀ kẹ́ ẹ mẹ́nu dúró ni, ẹ má sọ ọ́ jù. Èmi ò sínú selective justice. Let justice prevail. Tí ọ̀rọ̀ bá rí bí eléyìí, tó bá dẹ̀ ka ìbẹ̀rù tí Yomi ń bẹ̀rù ni pé tóun bá carry too much, carry bàbá along, kó má dàbí ọ̀rọ̀ Òdùmọ̀ṣù. Tó bá carry bàbá along, bí ẹni bí ṣe study ẹ̀ ni pé wàhálà máa bẹ́. Àti wípé this man in US yẹn, I don't trust him from where ẹni pé mo máa ń sọ̀rọ̀ bọ̀bọ̀ yẹn wí wá. We are not in the same category. Mo lè sọ wájú ẹ̀. So ìbẹ̀rù yẹn ni Yomi ń bẹ̀rù. Kò sẹ́ni tó máa lébọ̀. Ṣé Bọ̀dá Láti ló ń lọ sójúlé sójúlé, ìletò sí ìletò, tó lọ ń ṣiṣẹ́ iṣẹ́ justice ní Nàìjíríà? Bọ̀dá Láti is in a Dublin. His family is in a Dublin. They are enjoying themselves. Bọ̀dá Láti is just coming out, expanded is coming out to struggle to make sure pé Nàìjíríà kò dáa. Ẹ wo, ẹ wo, ẹ má fi nù mí o. Mo mọ̀ jẹ lórí platform yìí, mo mọ̀ jẹ gidi. Tí ọ̀rọ̀ bá ti jọ bí ọ̀rọ̀, ó ní kẹ́ ẹ jẹ́ ká sọ. We want peace, ṣùgbọ́n kò lè wáyé. Kẹ́ lọ máa sọ fún màmá wa lórí màmá mi jẹ ẹ ẹ German màmá Iron Lady, kẹ́ sọ fún wọn pé kó dákẹ́. He will not stop. She will stop. Ẹ jẹ́ ká kọ́ sọ fact tó wà ń bẹ̀. This is where I stand. Ẹsẹ̀ méjì mo ti sọ last time, I will still say it now. Ẹsẹ̀ méjì ni mo fẹ́ fi tiro. Mo gbé ẹsẹ̀ kan sórí side bàbá, mo dẹ̀ gbé ẹsẹ̀ kan sí ọ̀dọ̀ Yomi. Mo wá ń fi wheel méjì yẹn, mo fi ń bá àwọn méjì, ẹ̀mí Ọlọ́run, mo fi ń bá àwọn méjèèjì lọ. That is where I stand, and I will never deviate. I will never move away from that line. So ní àkótán ara n tí mò ń sọ ni wípé kò ṣeé ṣe fún Yomi. Ìdí tó fi ń bash Bra Lati is about the money going to the that's supposed to go to GoFundMe that will be diverted to Yomi pocket, and it's not on Yomi pocket. It's going directly to go the foundation to fight for justice for Mohbad. Kò sí nǹkan tó lọ, nothing free in Nigeria. Bẹ́ẹ̀ lọ pàǹtí lé ní ọwọ́ kúdúrú ni. Bẹ́ẹ̀ ṣe ní research in Nigeria today, ọwọ́ kúdúrú ni. And Yomi is doing great job. Ẹ wá gbọ́ ọ̀rọ̀ yìí pẹ̀lú mi, ẹ ronú papọ̀ pẹ̀lú mi. Tí Yomi bá fi lè fa ọwọ́ rẹ̀ yọ, ẹ rí bí gbogbo ẹ ṣe kóòdù ni, ó tutù bí inú ajá. Tí Yomi bá fi lè lọ yọ ọwọ́ ẹ̀, ẹ rí gbogbo ẹ ṣe rí ni.
Ọjọ́ mélòó lẹ ti rí even Sanṣítù tó kọ́ síta? Èmi ò mọ̀ sí fún gbogbo wẹ́rẹ́wẹ́rẹ́ tí Sanṣítù jáde síta tó fẹ̀ sí fún wa ní press relief, tó brief wa over and over. Ẹ wá dẹ̀ ní support Yomi. Yomi is coming out and pour out his mind. Ẹ wo, mo dúró báyìí ná, èmi ò sí fún rẹ́dẹ̀rẹ́dẹ́ o. Ẹ jọ bọ́ra àti mo dúró báyìí ná, ẹ jọ.
Ẹ ṣe, ẹ ṣe. Expander náà tètè ṣetán lónìí ni expander.
Yeah, ẹ ṣeun gan gbogbo lé.
Ṣé wà?
Ẹ jọ, 2 minutes péré ni mo fẹ́. 2 minutes. Nínú 2 minutes yẹn, ẹ fún mi ní one minute kẹ́kàn fi listen sí nǹkan tí mo fẹ́ play. Ẹ ṣeun gan. Thank you, thank you for listening.
Ayé táwa iná ń ta bá ṣe làbọ̀ wá bá o. Gómìnà tó lọ́wọ́ ẹ̀rọ tó kọ́lé làmẹ́kọ̀ọ́lá ò lè parẹ́ mọ́rọ́yè. Ọlọ́lá tó kọlà fọlọ́lá rè. Gómìnà kọ́lọ́lá mọ́ ìtọ́pẹ́lọ́lá ló kọlà kò lè parẹ́ mọ́rọ́yè. Àgbà ní kò tó bẹ̀ láyé. Bàbá mi tó bá sùn wọn ló ń bẹ̀ jẹ́jẹ́ ọ̀rọ̀ láyé tí ń sùn ọ̀ káwọn ayé tó rí níta. Sábà tí ń ro tèmi, ẹ̀jẹ̀ ká tún máa rọ̀ lámọ́ ká má torí pé tòbí lòdì káwá lè wúro sọ́nà. Bàbá mi láyé dùn ó dá ìwà ẹ̀dá ló múlẹ̀ ayé lè ọdún ó dá ìwà ẹ̀dá ló ṣàyẹ̀ gbogbo. Odò láyé tó bá ló ẹ̀kọ́ tó parí tó jù lọ. Odò dá ìwà ẹ̀dá ló ṣàyẹ̀ gbogbo. Ayé lọ́gùn, ayé lọ́gùn, ayé wà pín sí òkun. Odò dá ìwà ẹ̀dá ló ṣàyẹ̀ gbogbo. Lẹ́yìn mi ká láti kékeré mi.
Ní màmá tí máa ń sọ.
Màmá sọ pé èèyàn wọn
ṣùgbọ́n bó ṣe máa ń sọ kò máa yá ni wọ́n ń pa.
Bàbá mi mọ́ wá lọ sọ́jà ní gbogbo rí tẹ̀rọ pọ̀ rẹpẹtẹ. Lọ́dún ní ṣòbí òkè mọ́ wọlé wọ́n ṣòbí òkè mo wá lọ bá màmá mi. Lóyún wá tẹ̀rù sọ̀rọ̀ òkè mi kọ́fà. Màmá lérò torí ẹ̀kọ́ láàbí ilé. Ó lè yàn burúkú ló pọ̀ ní ìgbẹ́lẹ̀.
Ẹgbẹ́ wọn ọkàn wọn pọ̀ o.
Oríṣiríṣi ilẹ̀ ọmọ ẹ̀dá láyé o. Oríṣi lèèyàn bí oríṣi. Sọ́rí ayé àwà yìí.
Thank you very much. Oríṣiríṣi ẹ̀dá ló pọ̀, oríṣiríṣi tó dẹ̀ pọ̀ yẹn ni wọ́n rí. Ṣùgbọ́n ṣá, àwọn èèyàn tó ṣọ̀wọ́n wọ́n kéré ń bẹ̀. Ṣe rí ọ̀rọ̀ orin ni bọ̀, ó létí tí gbogbo wa fi ń gbọ́. Ó ní meaning, ó ní bóníkálukú ṣe máa ń digest nǹkan. Ṣe gẹ́tẹ̀ ṣe rí ilé ayé yìí, ń tó ní kálukú bá ṣe ló máa padà bọ̀ wá bá. Ó ti di dandan, ń tó ní kálukú bá ṣe ló máa padà bọ̀ wá bá. Ẹ wọ́n dẹ̀ ní pé ẹni tó bá ń hùwà aburú tọmọ èèyàn ń ṣàdúrà fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa máa fún ní èrè aburú tó ń ṣe yẹn. Ẹni tó bá dẹ̀ ń ṣe dáadáa tọmọ aráyé ń ṣépè fún, iṣẹ́ ọwọ́ ẹ̀ ló máa máa ṣe, ló máa máa fún ní iṣẹ́ èrè dáadáa tó ń ṣe yẹn.
Very correct.
Ṣe rí Prince ti sọ̀rọ̀, wọn ò ní sọ̀rọ̀ tán. A máa ń fail láti approach ọ̀rọ̀ níbi tó yẹ ká ti approach ẹ̀. Everybody, Majesty tó bring the peace whatever meeting yẹn lánàá, I was there and I said I give it to him. I've said that since yesterday that I give it to him, that he has done his best. Now, mo béèrè question kan mẹ́rin lánàá. Ẹni tó fẹ́ parí ìjà, ẹ̀yin tẹ́ ń sọ pé kinní kan kinní kan, kí ló fàjà? Ẹni ẹ wọ́n ń bú lágbájá kan bì kan, wọ́n ń bú tàmí èébú yẹn dà. But tẹ bá wá, ẹnìkan tún sọ̀rọ̀ láàárọ̀ yìí, Ìyá Ìbàdàn to be precise. Mo rí pé woman náà contradict rẹ̀. Ó ní láti snẹ́ fọ́nbù pé bàbá ò dárúkọ ẹ̀, kò yẹ kó fèsì. Ó gba àwọn èèyàn láàyè láti wá bú bàbá lórí platform ẹ̀. This same person náà ló tún sọ pé ẹ àwọn èèyàn báyìí lè ṣe máa pe platform láti ẹ ìgbéwédú ẹ̀ ń pè ní Àwọn illiterate, ṣé wọ́n ṣe àwọn tó ń sọ yẹn náà, ṣé wọ́n dárúkọ Latisneh ni?
Igi ewédú.
Báwo ló ń ṣe mọ̀ pé Latisneh náà wí yẹn bọ̀ nígbà tí bàbá kọrin tó ní gewédú ẹni wọn ò dárúkọ? Ká fi gbogbo yẹn lẹ̀. Ibi tí mo kàn lọ ni pé gbogbo wa, kí conscience wa máa jẹ́ wa. Tá a bá fẹ́ kí gbogbo wa kọrí síbì kan náà, ká ṣiṣẹ́ papọ̀, wa lè gbọ̀tọ̀tọ̀ o, bọ̀ ká jọ ní focus kan, ká má face ara wa. Ẹni tó bá ṣe ohun tí ò dáa, ẹ pè é, sọ fún. Woman yìí ti jáde láàárọ̀ yìí, ó ní Latisneh fumble, bọ̀ kò sọ pé bàbá fumble, pé bàbá ṣe kọrin tó ń bú àwọn tí wọ́n ń support justice. Wọ́n ní ká yọ ti ẹran fún ẹran, ká yọ ti kejì náà. Ẹ jẹ́ ká sọ tó ní kálukú bọ̀ kẹ́ sọ ti stage kan. Ẹnìkan ní liberty láti bú anybody, ẹnìkan ò ní liberty láti dáhùn. Àbòsí ni, àbòsí tó pọ̀, àbòsí tó fojú wọn ni, àbòsí gidi. Bọ̀ tá bá máa tó bá lè mú wa ká kú òǹdí àbòsí náà, àbínú ṣẹ́rí. Tá bá ń sọ peace náà, ẹ jẹ́ ká sọ̀rọ̀ síbi tó yẹ ká sọ̀rọ̀ sí. Ah, Latisneh, èní ni mo mọ̀ pé dá, èní ni mo mọ̀ pé kíní kan kíní kan, gbogbo bọ́n yẹn bú yín, gbogbo bọ́n yẹn ṣe gbàgbọ́, bọ́n yẹn ṣàgbọ́n mi tí rẹ ni tó yọ ti bàbá fún náà yàtọ̀ sí prince tó sọ̀rọ̀ ń bí yìí. Ẹ jẹ́ ká yọ tó oníkálukú fún, ká wá pé oníkálukú. Gbogbo wa là ń jà fọmọ ẹ. O ò ní lọ sọ́dọ̀ àwọn kan kó sọ pé mo gbé fún ẹ ìwọ nìkan, èèyàn méjì. O ò ní lọ sọ platform èèyàn kan kó sọ pé ewédú tó ń sè látijọ́ ìṣe wọn fún yín ní gbogbo àwọn kan yìí ò dáa. Let us say it, but everybody, you see nothing bad in it. But ẹnìyẹn bá wá respond, it becomes a problem. Why? Tá a bá ṣe àbòsí ijọ́ kan ṣo, a máa bá wájú lọ́la o. Orí ara wa dé la ṣe fún wọn, kì í ṣe ní ta rò pa ń ṣe fún wọn. Gbogbo nǹkan tó ní kálukú bá ṣe, ẹnìkan kan ò ní gbin àlùbọ́sà kó wu ẹ̀fọ́. Ohun tó ní kálukú bá gbìn, òun ló máa ká. Níjọ́ tá a bá ti ẹ wo lóyìnbó ń bìbà yìí ọ̀ àbúrò tó ní kálukú yín wà, ọmọ máa sọ fún bàbá ẹ pé, "Don't be stupid." Bọ̀ lọ́dọ̀ títí wa, ọmọ ló máa sọ bẹ́ẹ̀ fún bàbá ẹ̀, wọ́n ló bọ̀ kó jẹ́ bú, ó ń béèrè, ó ń sọ fún bàbá, ó ń wọ̀nà ẹ̀ ni, "Don't be." Ká wá sọ pé culture tiwọn nìyẹn, culture àpọ̀ yẹn, ṣé culture tiwa náà ní ká máa purọ́ ni, àbí culture wa ní ká máa sòótọ́? Tọmọ òyìnbó bá ṣẹ̀, òun ló máa pọlọ́pàá pé gbọ́ ọmọ yìí, òun ló ṣe nǹkan báyìí. Bọ̀ lọ́dọ̀ títí wa, wọ́n lọ́mọ yín ó ṣàgbàfọ̀, ó ń kaṣọ wa, kò tí ì right, ẹ ṣe sùúrù, ẹ jólè, ẹ mú ìyẹn lu òyìnbó ìyẹn no mo kàn àmọ́ mi direct ọ̀rọ̀ mi séèyàn kankan pàtó, generally gbogbo wa, pé ká search conscience wa. Kí ni nǹkan tí mò ń ṣe? Ṣé mi ìṣàbòsí? In as much as tí mo fẹ́ kí justice yìí wáyé, in as much as tí mo fẹ́ kí ẹtọ́mọ ẹ̀ kú kó vindicate ẹ̀, kó gba ààrẹ fọ́mọ yìí, kí wọ́n lè lọ sin ọmọ yìí.
Ẹ ṣé gan.
In as much ọkọ ẹ̀ kú, ká rí i pé òun kọ́ ló pa ọkọ ẹ̀, kí ni nǹkan tó ṣẹlẹ̀? In as much as ẹbí tí gbogbo ọ̀nà ti tag yìí, afẹ́kàn wà vindicated, a dẹ̀ fẹ́ kí ẹni tó kù yìí kó rí justice, kí irú ẹ̀ má ṣẹlẹ̀ mọ́ ní àgbègbè wa. Ẹ jẹ́ kí ẹnìkankan wá bíra ẹ̀ wò pé impact mi, input mi, contributions mi, ṣé mo lè gbarú ẹ̀? Tó bá jẹ́wọ́, ṣé o lè gbarú ẹ̀?
All right, ẹ ṣé gan.
Ẹ ṣeun gan.
Ọlọ́run á fún gbogbo wa ní sùúrù lágbára Ọlọ́run. Ọlọ́run á kọ́ gbogbo wa mọ̀ ṣe. Hello.
Hello, bọ́dá láti ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀.
Ẹ káàárọ̀ sà.
Ẹ káàárọ̀, ṣẹwà.
Ẹ kúṣẹ́. Ẹ káàtàárọ̀.
Táwa nìyẹn.
Bí mo ṣe máa ń ṣe, Ọlọ́run á fún gbogbo everybody ní strength àtagbára. Nǹkan tó ṣẹlẹ̀, Ọlọ́run ò ní jẹ́ ká pẹ̀ àní fi wẹ́ gbà.
Àmín.
Bàbá Mohbad tó ṣẹlẹ̀ sí, Ọlọ́run á bá wa dá a lẹ́kun fún wọn. Ọlọ́run á bá wa nu omijé wọn nù. Á sọ di ẹ̀rín. Gbogbo ibi tí wòtòwòtò yìí náà tó dẹ̀ ti ń wá, bó jẹ́ ojú lásán ni, bó jẹ́ physical, bó jẹ́ kinní ni, Ọlọ́run á bá wa dáwọ́ ẹ̀ dúró. Ah, mo kàn fẹ́ sọ̀rọ̀ nípa expander tí wọ́n sọ̀rọ̀ tán ni just now. Ah, mo fẹ́ correct àwọn nǹkan kan tí wọ́n sọ, ẹ má bínú.
I was on Ìyá Ìbàdàn platform this morning. In fact, actually, tòró ti pẹ́ tèmi tẹ̀sí wọn, so bí mo ṣe rí kinní yẹn, I went there. Ẹ̀ tí dé kò ń ṣe bọ́ expander bọ́rọ̀ ṣe jẹ́ kọ́ yẹn o. Ìyá Ìbàdàn wasn't blaming anybody.
Wọn expander ò ní wọ́n blame yàn.
What Ìyá Ìbàdàn was trying to do ni pé he was ẹ máa gbọ́ bọ̀dà Láti, ẹ jẹ́ kí n ṣàlàyé sá.
Ẹ máa gbọ́. Expander náà sọ pé wọ́n blame yàn.
Ẹ má bínú sá, bó ṣe yé mi, bọ́pọlọ mi ṣe gbé, because ẹ mọ̀ pé bó gbogbo ẹ ṣe máa tò náà lẹ́ everybody ń wá, kò tún ní dáa ká tún máa ro nǹkan táwọn ẹlòmíì tún máa sọ pé ṣé ọ̀rọ̀ tó tún sọ yẹn ṣé kinní ni. Ó ní pé bọ̀dà Láti ò bá má ti dá wọn lóhùn pé because wọn ò dárúkọ bọ̀dà Láti. Ó ní bàbá náà tún kọrin, ó ní kí ló dé tẹ́ ẹ kọrin, ó ní ẹ ṣáà mọ̀ pé bọ̀dà Láti ni everybody wọ́n tàgé nígi ewédú. Ó ní bàbá náà torí pé gbogbo host ń jà, kí ló dé tí bàbá tí ò settle everybody? Ó ní bọ̀dà Láti wípé kí bọ̀dà Láti fèsì Bukky Jesse, kán fèsì Comfy, kán fèsì àwọn tí wọ́n ń drag wọn, wípé kí bọ̀dà Láti jọ kán má drag bàbá. In summary ni mò ń sọ o. So she try to like pé let peace reign, everybody, pé bàbá àti bàbá tó kọrin àtàwọn tó ń drag àti bọ̀dà Láti, everybody, the same goal náà là ń wá. Kódà ó sọ to the extent pé wọ́n ṣe máa ń búyọ̀ mí olè olè, òun ò like ẹ̀. Tẹ́ ẹ̀ bá believe nǹkan tó gbé dání, ẹ má believe ẹ wo làbọ̀rọ̀ máa bu lólè pípẹ́ ṣó gbébọn wá ká anybody wálé ni. Ìgbà tẹ́ ẹ̀ ti believe ẹ, ẹ má fowó sí platform bọ̀dá Láti. Ó ti ń ṣe platform ẹ̀ láti Facebook, bó ṣe ń lo nǹkan ẹ̀ ní kí ló dé tó jẹ́ pé ilẹ̀ fẹ́ wá ọ bó ṣe wá fẹ́ wà sí i tó fi jẹ́ pé ẹ máa máa stream ẹ̀, ẹ máa máa screenshot ẹ̀. Èyí tó dáa tó bá sọ ẹ̀ ní screenshot ẹ̀, èyí tó bá wá bínú, ó wá ń tọ̀ láti make àwọn èèyàn understand pé òun sọ pé reason tí bọ̀dá Láti fi fèsì ni pé wọ́n push bọ̀dá Láti náà ni. Ìgbà tó ti ń drag bọ̀dá Láti ń kọ́ tó dákẹ́ bí kò ṣe báwọn kan wà kó tó di pé kí ló, she was just trying to like preach peace, peace níwọ̀nba pọ́pọ́lọ ẹ̀ dẹ̀ ṣe mọ kò gbè sẹ́yìn anybody.
All right, ẹ ṣeun.
So kò dẹ̀ sọ pé bóyá òun pretend pé bóyá òun ò mọ̀ pé bóyá gé ewédú àbí pé kinní. That lady, she was just trying to like pé let àwọn kan tó tẹ̀ tó wá tó tún fẹ́ da platform yẹn rúlẹ̀ ní ó já gbogbo wọn bọ́ ni pé kí ló dé, ẹ dẹ̀ máa pariwo Láti o, Láti o, kí ló ṣe fún yín, kí ni Láti ṣe? So everybody ó mọ̀ pé kinní ẹ̀bẹ̀ tèmi kàn fẹ́ bọ́ ìbọ̀dá Láti ni pé ṣe rí ibi tọ́rọ̀ tó gbogbo ẹ̀ ṣe yìí, ogun máa mí náà ni, everybody máa calm down náà ni. So ẹ jọ láti wákàtí lọ, gẹ́gẹ́ bí mummy renew bó ṣe sọ, mi ò ráyè pé ọ̀rọ̀ ni. Ẹ wo, ẹ wo, ẹ fi everybody, let everybody just be. Ẹ fèsì nǹkan tẹ́yìn believe in, ẹ fèsì ẹ. Ẹ jọ bàbá mi.
All right, ẹ ṣe gan.
Ọlọ́run ní bẹ everybody àti Madam Comfy náà, mo mọ̀ pé ẹ̀ ń stream níbi tẹ̀ wá. Ìyá mi, ẹ̀yin àti bọ̀dá Láti ẹjọ́ wà dáadáa o. Mo fẹ́ kẹ́ ẹ fi ọjọ́ kan tẹ́yìn méjèèjì tẹ́ ti fi dunra yín nínú rí. Madam Comfy, I know you are streaming. Mo fẹ́ kẹ́ ẹ fi ọjọ́ kan tẹ́yìn méjèèjì fi dunra yín nínú rí. Ẹ jẹ́ kó gun omi. You can correct each other without èpè. You can correct each other without dragging. You can correct each other. Kò sẹ́ni tó pé tán. Màmá mi, ìyá ni yín, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ ṣe àtúnṣe àárín yẹn. Ẹ pé bọ̀dá Láti, bọ̀dá Láti tó bá pè yẹn yín náà, ẹ gbé e. Mo mọ̀ pé you have a soft heart. Aunty Comfy náà bọ́dẹ̀ ṣe wà yẹn náà, she also has a soft mind. Aunty Comfy kàn jẹ́ ọkọ̀ tó jẹ́ pé àwọn òun wọ́n push ọ̀rọ̀ yẹn, push ọ̀rọ̀ yẹn, push ọ̀rọ̀ yẹn, òun ní gbogbo ẹ̀ fi rí bó ṣe rí gbogbo last week.
All right. All right, ẹ ṣe.
So àwọn kan wà ní panelist wọn náà, wọ́n fíìmù náà lánàá. Ọ̀dà place tó ń ṣe ọ̀dọ́ bọ̀dá kan
Mo ń bọ̀.
Yeah, I've sent you the number.
Náà èébú náà ni wọ́n ń bú tí wọ́n ń ṣe gbogbo ẹ̀ sọ.
Oh yeah, what I'm saying is, can I book Uber to pick it up once I make the payment?
Láàrin yín kí gbogbo ẹ lọ.
All right.
Mistake oníkálukú ẹ yọ.
Okay, so if I make the payment, then I should book Uber now.
Ẹ mute.
Many things you can still do together.
All right, ẹ ṣe gan.
Fúnra yín, òun ṣe justice for Mohbad nìkan.
Ẹ ṣé.
Yeah, because now the Uber won't be waiting.
Ó Ó lè jẹ́ aláàánú èèyàn lọ́la, ọ̀tá èèyàn lẹ́nìí ó lè di best friend lọ́la o. Ẹ jẹ́ ká máa rántí o.
Ẹ ṣé gan. All right.
Best friend lẹ́nìí ó lè di enemy o. So ẹ jọ, torí Ọlọ́run, bọ̀dà Láti.
Bye.
Ọ̀rọ̀ bàbá Mohbad, kò sí nǹkan tó ṣe. Ẹ jẹ́ á máa face nǹkan táwa face lọ lórí platform yìí. Nobody is dragging bàbá Mohbad and nobody will drag him, and lágbára Ọlọ́run, kò ní rírú ẹ̀ mọ́, àwa náà ò ní rírú ẹ̀ mọ́. Gbogbo àwọn Madam Comfy, everybody náà, àwọn náà ò ní fojú sunkún ọmọ láti ṣe Èdùmàrè. Bó dẹ̀ ṣe máa rí nìyẹn. Ẹ máa fẹ́tò lọ.
Ẹ dà. All right. Fab, ẹ jọ, ẹ tètè dá owó rẹ̀ mi gan lónìí gan. Bó ṣe rè.
So, Mr. Lati, ẹ rọra sà, ẹ kú ètò, ẹ kú ìsinmi àná. Ẹ ṣé, mo kí everybody o. Mo kí gbogbo àwọn tán ti sọ̀rọ̀, gbogbo àwọn tí wọ́n ń try láti ṣe àtúnṣe. Mo gbọ́ King, mo gbọ́ ẹni tó pè lórí call. Inú mi dẹ̀ dùn fún gbogbo bí gbogbo àwọn èèyàn ṣe ń try láti ní pé kí àtúnṣe wáyé. Ọlọ́run á dẹ̀ jẹ́ kí ó wáyé. Mo dẹ̀ rí àwọn fact kan dìmú nínú àwọn ọ̀rọ̀ tí King sọ. Ṣé mo tí issue bá wà báyìí, àti ọ̀tún àti òsì lèèyàn máa try láti make peace. Kì í ṣe pé kéèyàn wà ní ẹ̀gbẹ́ kan bí everybody ṣe ń sọ. Fún gbogbo àwọn tán dẹ̀ ti try láti dìde láti make sure pé peace wà, àlàáfíà wà nílé olúkálùkù gbogbo wọn náà àti gbogbo wa. And Mr. Lati, orí ni yín ẹ̀ ní dìrù. Inú mi máa ń dùn even as àtàná tí mò ń gbọ́ chat yín, ẹ sì ń sọ pé ẹ sì dúró pẹ̀lú bàbá Mohbad, and that's a sign of good leadership. And ṣe mọ̀, kò sí bí èèyàn ṣe máa ṣe tí a ní.
Ẹ mọ̀ wípé nǹkan wà láàrin mi àti bàbá Mohbad ni. Nǹkan wà láàrin Nǹkan wà láàrin.
No, kò sí. Ẹ̀yin ò ní nǹkan kan against wọn ṣe understand from what you have
No. Orin tá a jọ ṣe pọ̀, contract for life ni tí orúkọ mi ò lè parẹ́ mọ́.
Ẹ̀hẹ́n. So, and inú mi máa dùn tí bàbá Mohbad náà bá lè ṣe bí ẹ ṣe ń ṣe. Ṣẹ́rí, the truth has to be told. Kò sí ẹni tí wọ́n máa fi nǹkan gún tí ò ní react. Tí ọ̀rọ̀ bá dẹ̀ jọ́ téèyàn bá ní sùúrù títí, even téèyàn bá tẹ́ ẹ̀ bá sọ̀rọ̀, tí bá bímọ, tí àwọn èèyàn bá ń sọ̀rọ̀ òdì sí mi, tẹ́mi bá tiẹ̀ ń sọ pé ó ti tó, ó ti tó, àwọn ọmọ mi tó bá yá wọn ìkọ́nù wọn á fẹ́ react pé èèyàn ò lè máa sọ̀rọ̀ sóbì mi báyìí kí n kàn dákẹ́.
Dábàá.
So ìdí tẹ̀mí rò nìyẹn wípé àwọn tí wọ́n ń sọ̀rọ̀ wípé, ah, sùúrù tán fún bọ̀dà Láti tán fún yín láti ẹjọ́ ìtẹ̀dẹ̀ ń take to it, ẹ̀yin náà ẹlẹ́ran ara nìyín. So irú yẹn lèmi náà fẹ́ kí àwọn other people náà kí wọ́n emulate, because tẹ bá wo àwọn chat àwọn other people tó jẹ́ pé wọ́n sábà ṣe kínní at one point, kì í ṣe pé mo tún fẹ́ padà sẹ́yìn o, but mo kàn fẹ́ cite example ni. Àwọn nǹkan kan wà tó jẹ́ pé a lot of àwọn tó ń sọ yìí, wọ́n ti call bàbá out, wọ́n ti call wọn out, and it's very disheartening tí àwọn kan bá ń ṣe nǹkan tó jẹ́ pé ńgbà tẹ́yìn bá ṣe, ẹ máa feel pé nǹkan tẹ́ ẹ ṣe ní right láti castigate bàbá nígbà tẹ́ bá feel pé wọ́n ṣe nǹkan tí ò dáa. But tẹ́ bá rí other people tó bá ń ṣe, then you now go for them. I don't, that's why ẹni tí ó sọ̀rọ̀, àwọn tó ti sọ̀rọ̀ tó dàbí pé double standard, it shouldn't be so. Gbogbo wa la rína la dẹ̀ létí. So tá bá dẹ̀ ń wá peace, àti ọ̀tún àti òsì láti make peace fún gbogbo nǹkan tó ń ṣẹlẹ̀ yìí wípé à ń drag ara wa, it is not what we need. And gẹ́gẹ́ bí King ṣe sọ, Mr. Yomi, èmi ò rí kọ̀ọ̀sì tá a fi máa drag máa yẹn àbí tá a máa fi sọ pé bóyá olè ni. Ta ló wá sílé ẹ̀ tó wá jalè? Nǹkan tá a mọ̀ ni wípé bí Nigeria of today ṣe rí, bí gbogbo wa ṣe ní passion fún justice, ó di èèyàn mélòó tó lè máa jáde every day bí Mr. Yomi Fabiyi ṣe ń jáde? Is risky. Káyọ̀ pé is an activist or is an actor kúrò, ó di ẹni mélòó tó máa ní effrontery láti máa jáde pé mò ń lọ sílé ilé ni mò ń lọ sílé? What we don't know is
Àwọn nǹkan Brother, àǹtí, àwọn nǹkan tá a rí tá a fi ní ká support ẹ̀ nìyẹn. Kì í ṣe pé bóyá ó gbowó fún wa àbí pé bóyá orúkọ ẹ̀ yẹn àbá fọ́ fún orúkọ ẹ̀ àfọ́ fún Yomi Fabiyi Bẹ́ẹ̀ tí nítorí nǹkan tó ń ṣe tí gbogbo wa rí, èmi dẹ̀ rò pé ojú tèmi fi rí làwọn yòókù máa fi rí ni mo ṣe gbà á, ni mo ṣe wò ó pé, ah, bọ̀bọ́ yìí ń try o.
At all.
Èmi wá rò pé àwọn yòókù náà wọ́n máa rí nǹkan tí mo rí. Ibi tí mo ti ṣe mistake nìyẹn.